Aláròye máa wí o.
Ó mà ṣe o, ọmọ ìyá méjì jóná mọ́lẹ̀ lọ́ńdọ̀. Àwọn ọmọ ìyá kan náà méjì ni wọ́n ti dèrò ọ̀run òjijì pẹ̀lú bí iná ṣe jó wọn pa mọ́lẹ̀ nílùú Òde-Ayé níjọba ìbílẹ̀ Òkìtìpápá. Àjálù burúkú ọ̀hún ló wáyé lọ́sàn-án Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026 yìí ní ojúlé kìn-ín-ní àdúgbò Ọ̀làríbígbé, èyí tó wà lágbègbè Zion nílùú Òde-Ayé. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tó ní ká forúkọ bo òun láṣìírí wípé àwọn ọmọ méjèèjì tí iná jó pa ọ̀hún ní Queen Owó, ẹni ọdún 6, àti Evelyn Owó tó jẹ́ àbúrò rẹ̀ tí kò tí ì ju ọmọ ọdún 4 péré lọ. Obìnrin làwọn méjèèjì tí wọ́n sì jẹ́ ọmọ ìyá àti bàbá kan náà táwọn èèyàn mọ̀ sí Peter Owó. Ó ní kò sẹ́ni tó mọ ibi tí ìyá àwọn ọmọ wọ̀nyí lọ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, ṣùgbọ́n òun rí i gbọ́ wípé bàbá wọn ló tì wọ́n mọ́lẹ̀ kí wọ́n má bàa jáde lásìkò tó fẹ́ẹ́ lọ́ọ́ mójútó ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n fẹ́ẹ́ ṣe lórí pápá lọ́jọ́ náà. Àárín àsìkò yìí ni iná náà sọ nínú ilé wọn lójijì, èyí tó jó àwọn ọmọ méjèèjì pa káwọn èèyàn ó tóó ráàyè pa á. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí akọ̀ròyìn wa, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní ó ṣeé ṣe kó jẹ́ ilé ìdáná ní iná burúkú ọ̀hún ti ṣe yọ. Ó ní lójú-ẹsẹ̀ làwọn agbófinró ti lọ síbẹ̀ láti ya àwòrán ohun tó ṣẹlẹ̀ kí wọ́n tóó gbé òkú àwọn ọmọ náà lọ sí ọsibítù alábọ́ọ́dẹ́ tó wà lóde-àyè. Àbáyọ̀mí ní àwọn ti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí tí yóò fún àwọn láǹfààní láti mọ pàtó ohun tó ṣokùnfà ìjàm̀bá iná ọ̀hún gan-an ní pàtó. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.